8,000 ìwé ládébùtú rú wá sí kóòtù ta ko Abiodun. Bó bá jẹ́ àsìkò tí ọ̀kan lára àwọn àṣà tí gbajúgbajà aláwàdà tó ti dolóògbé ní Gbẹ̀ngà Adébóyè ń jà ròhìn ní àṣà "Olúwa mi èyí ò wá papọ̀ jù" ní ibà máa jáde lẹ́nu àwọn lọ́ọ̀yà olùjẹ́jọ́ kìn-ín àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission (INEC), amòfin àgbà Rẹ̀mí Peter Ọlátúbọ̀rà, lọ́ọ̀yà olùjẹ́jọ́ kejì tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́, Ọmọọba Dàpọ̀ Abiodun, amòfin àgbà Kẹ́hìndé Ògúnwùmíjù àti agbẹjọ́rò olùjẹ́jọ́ kẹta ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), amòfin àgbà Kúnlé Kalẹ̀jayé, látàrí bí ẹni tó pe gbogbo wọn lẹ́jọ́ síwájú ìgbìmọ̀ tìrìbùnà tó ń gbọ́ awuyewuye tó súyọ lórí ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ògùn tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún 2023 yìí, Ọ̀làdìpúpọ̀ Adébútú, táwọn èèyàn tún ń pè ní Ládò tàbí Ládì, ṣe ṣu òṣùkà ẹrù ìwé rẹpẹtẹ tó lé lẹ́gbẹ̀rún 8 8,000 wá sí kóòtù náà gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi nìṣó láti fi kín ẹjọ́ rẹ̀ lẹ́yìn. Nínú àwọn àpò ńláńlá Ghana Must Go bíi mẹ́fà àtàwọn àpò kéékèèké kan báyìí ni wọ́n di àwọn ìwé ọ̀hún sí lábala lábala, tí wọ́n sì ń sọ̀ ọ́ kalẹ̀ lápòlápò síwájú àwọn adájọ́ náà lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 4 oṣù keje ọdún yìí, nígbà tí ìgbẹ́jọ́ tẹ̀síwájú lórí ẹjọ́ tí Adébútú pè tako ìdìbò tó gbé Dàpọ̀ Abiodun, olùdíje fúnpọ̀ gómìnà lábẹ́ àsíá APC, wọlé fún sáà kejì rẹ̀. Agbẹjọ́rò Adébútú àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) rẹ̀, amòfin àgbà Goddy Uche, ló kó àwọn ìwé ọ̀hún wá. Uche ní kò síbi méjì táwọn ti rí àwọn ẹsíbíìtì rẹpẹtẹ ọ̀hún ju àkàtà àjọ elétò ìdìbò lọ, torí gbogbo wọn pátá ní òǹtẹ̀ ojúlówó níwèé yìí, ìyẹn certified true copy tí àjọ INEC wà lára wọn. Torí ẹ̀ wọ́n rọ ilé-ẹjọ́ náà láti gba àwọn wọlé gẹ́gẹ́ bí ẹsíbíìtì táwọn yóò lò láti fi yànnàná atótónu àwọn pé èsì ìdìbò ayédèrú ní INEC kéde rẹ̀ lásìkò tí wọ́n ní Abiodun yege ìbò sípò gómìnà. Ṣé olójú kan ò ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́? Lọ́gán ni lọ́ọ̀yà INEC, amòfin àgbà Ọlátúbọ̀rà ti dìde tó sì pàrọwà sí ìgbìmọ̀ onídàájọ́ náà pé kí wọ́n má tí ì gba àwọn ìwé wọ̀nyí wọlé bí ẹ̀rí o. Ó ní lóòótọ́ ni olùpẹ̀jọ́ wá béèrè àwọn ìwé táwọn fi ṣàkọọ́lẹ̀ ètò ìdìbò ọ̀hún lọ́wọ́ àwọn, táwọn sì kó kalẹ̀ fún un pẹ̀lú òǹtẹ̀ àwọn lára ìwé náà. Àmọ́ ayé ti gbẹgẹ́ gan báyìí, àwọn ò lè fọwọ́ sọ̀yà mọ́ bóyá ìwé táwọn kó kalẹ̀ fún lọ́jọ́sí náà lèyí tó rù wá rẹpẹtẹ yìí tó ń já kalẹ̀ gbìmùgbìmù bí àpò ẹ̀wà yìí. Wọ́n ní kílé-ẹjọ́ fáwọn láàyè ọjọ́ kan káwọn fi ṣàtúnyẹ̀wò àwọn ìwé náà, káwọn lè rí i pé nǹkan kan kò yingin nínú rẹ̀, omi ò sì tí ì tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lórí ẹ̀. Bí INEC ṣe ń dákẹ́ ẹ̀bẹ̀ rẹ̀ náà ni Abiodun àti APC nípasẹ̀ lọ́ọ̀yà kó wá wọn ń gbà á bí ẹni gbàgbá ọtí. Wọn láwọn náà fẹ́ ṣàyẹ̀wò sáwọn ìwé tí wọ́n kó kalẹ̀ wọ̀nyí, àgàgà nígbà táwọn kò sí níbẹ̀ láti jọ ṣàyẹ̀wò wọn tẹ́lẹ̀ pẹ̀lú olùpẹ̀jọ́, táwọn ò sì rí ìwé ìkésíni kan gbà látọ̀dọ̀ Adébútú pé ẹ̀rí rẹpẹtẹ ti tẹ àwọn lọ́wọ́ níbì kan, àfi káwọn náà tójú bọ eléyìí tí wọ́n kó kalẹ̀ yìí. Àmọ́ Uche, agbẹjọ́rò olùpẹ̀jọ́, ní ọ̀rọ̀ kátikàti lèyí táwọn olùjẹ́jọ́ ń sọ yìí jọ létí òun. Ó ní ṣe ni wọ́n kàn fẹ́ẹ́ fàkókò ìgbẹ́jọ́ yìí ṣòfò lásán, torí INEC ló kọ̀wé fáwọn lákọ̀ọ́kọ́, àwọn ò sáà ní ẹ̀rọ ọ̀tẹ̀wé kan nípamọ́. Wọn ní kí ìgbìmọ̀ náà má dá wọn lóhùn òjàre. Ilé-ẹjọ́ náà ní ẹ̀bẹ̀ àwọn olùjẹ́jọ́ yìí kò sọnù, ọ̀nà sì ni wọ́n wà, torí ẹ̀ làwọn sì ṣe gba ẹ̀bẹ̀ wọn wọlé. Wọn láwọn yóò yọ̀ǹda ọjọ́ 2 fún gbogbo olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn INEC, Abiodun àti APC, láti lọ́ọ́ wo àwọn ìwé ọ̀hún kí wọ́n sì fìdí jíjẹ́ ojúlówó àti ìpéye rẹ̀ múlẹ̀. Òun ni wọ́n bá sún ìgbẹ́jọ́ tí ìbá wáyé lọ́jọ́ 5 oṣù keje yìí sí ọjọ́ 6, ìyẹn ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ oṣù náà. Ẹ ó rántí pé gbàrà tí INEC ti kéde Dàpọ̀ Abiodun bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún yìí pẹ̀lú ìbò tó fi ẹgbẹ̀rún 12 tayọ ti Adébútú, lọkùnrin náà ti ń lérí léka pé ìkéde ọ̀hún kò lè rẹ́sẹ̀ walẹ̀ níwájú ẹ̀rí àti òfin. Ó lóun máa bá Abiodun àti INEC fà á ní kóòtù ni, òun sì ti ṣetán láti tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà pẹ̀lú wọn. Èyí ló mú kọ́rọ̀ di ti tìrìbùnà.
Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan INEC àti Abiodun, èyí tí wọ́n torí ẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí tìrìbùnà pé kó yọ Abiodun nípò, kó sì kéde oníbàárà àwọn Adébútú àti ẹgbẹ́ òṣèlú àwọn PDP bí ojúlówó olùyege ìbò ni pé wọ́n ní àdìjú ìbò wáyé láwọn ibì kan, wọ́n jí àpótí ìbò gbé sá lọ láwọn ibòmíì, ìwà jàgídíjàgan ni wọ́n fi da ìbò rú láwọn ibì kan tí wọ́n kéde pé Abiodun ló wọlé níbẹ̀. Wọ́n tún ní àgbélẹ̀rọ èsì ìdìbò ní INEC kọ láwọn ibì kan, tí wọ́n sì tún dìídì kọ ebè ìbò rẹpẹtẹ fún APC àti Abiodun láwọn ibùdó ìdìbò káàkiri àwọn agbègbè kan. Gbogbo ẹ̀ pátá sì làwọn ti ṣàwárí ẹ̀. Wọ́n tún mú ẹ̀sùn wá pé INEC, APC àti Abiodun kò tẹ̀lé ìlànà àti àlàkalẹ̀ òfin tó rọ̀ mọ́ ti ètò ìdìbò ọ̀hún. Gbogbo ìwà ìrúfin, òjòòrò, jìbìtì àti àṣìlò agbára wọn làwọn sì ti ṣetán láti tẹ́ pẹpẹ rẹ̀ síwájú adájọ́. Èyí náà sì làwọn ń ṣe lọ́wọ́ yìí. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.